Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
Alhamdulilayi wasalaatu wasalaamu ala rasulillahi wa baad. Adúpẹ́ fún Ọlọ́run àtọ̀rẹ̀ kí àti gẹ̀fún anabi sallallahu alayhi wa sallam àtúnwọ̀n àtàwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tó wà sọ̀rọ̀ lójú ọ̀nà anabi sallallahu alayhi wa sallam títí díjọ́ ìdájọ́. Ẹ̀yin olólùfẹ́ ètò Tààmà lójúlé Sunna TV Yorùbá, mo kí wa ní tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí wa ní tológun tológun, mo kí ẹ̀yin ọ̀tọ̀ kúlú lólùkọ́ ẹ̀kú bójú ọjọ́ ṣe rí. Mo tọrọ gáfárà díẹ̀ pé ó pẹ́ mi kí n tó dé, kì í ṣe mí náà. Kádàrá Ọlọ́run ló kò lémi lórí lẹ́nìí ló yẹ kí n pẹ́ díẹ̀. Mo bí aláàkódákun kí ó bá wa gbẹrú rẹ̀ náà ní ẹrú, kó bá gbà ní kó bá gbàbọ́ rẹ̀. Bákan náà mo kí gbà wá tí a jẹ́ olólùfẹ́ ètò Sunna TV pé ẹkú dédé wò, mo ti dé o. Ẹ̀yin tí ẹ ti ń pè tẹ́lẹ̀, mo ti wá bẹ̀rẹ̀ nísìn. Lẹ́yìn ìgbà tí mo dúpẹ́ fọlọ́run, tí mo tọrọ ìkẹ́ àtìkẹ́ fún Ànábì, tí mo kẹ́yìn náà, mo kí gbogbo alẹ́ kékeré lẹ́sìn Ọlọ́run tó sọ pé lẹ́yìn tí sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Níbẹ̀ náà ni àwọn tó wà ní ìjẹ́ táwọn náà ti ń pè ní, mo ti padà dé báyìí. Ẹ máa wá pè mí nísìn lórí 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71, 56 44 39 11. Nígbà tó fi máa kìí tẹ́ fi máa bá mi dá sétò tá a máa tàṣálẹ̀ yìí ni. Mi ì lọ́bi tó jìnnà rárá, lórí irun náà ni mo wà. Àní ó ń sọ Ọlọ́run sọ pé sọ́lú kama ra'aytumuni usalli, bẹ́ẹ̀ ṣe tí mò ń kírun yẹn kírun, afẹ́ kí bó ń ṣe Ọlọ́run ṣe ń kí. A sì fẹ́ kọ́ lẹ́sàn. Tí ó bá lẹ́sàn lẹ́yìn ìgbà tá bá níbi ṣe ń kí tán, ó tún níbi kánà sí kíní kan tó yẹ pé ó ṣe pàtàkì, ó ṣe kókó lára àrùn náà kọ́lọ́run tó gbà. Èyí tí ẹ̀ ń gbọ́ mi ilé, tí ẹ̀ ń wò mí, ẹ pè mí kí wá mi dá sí o. Èyí tí ẹ̀ ń wò mí láti ibi tó jìn, tí n bá nínú ilé gbogbo Benin lápapọ̀, tí n bá lájò àwọn Niger ní, Togo ní, Côte d'Ivoire ní, Congo ní, Gabon ní, Djibouti ní, Ethiopia ní, Sudan ní, Libya ní, àwọn tí France náà gbẹ̀yìn, France ní, Grand Bretagne ní, àwọn ọmọ ìyá ní Amẹ́ríkà pàpà náà gbẹ̀yìn. Bàbá kú ń bẹ̀, àwọn àṣìlú wa ní Cairo ń bí ní Masar àkí àwọn náà. Ẹ bá dá sí lórí táàmà tó ní ọ̀kárí nù. Báwo la ṣe gbé ẹ̀sìn Ọlọ́run yé? Ó sì Ọlọ́run sọ fún wa pé man yuridillahu bihi khairan yufaqihuhu fid-din. Ẹni Ọlọ́run bá ń forí ayé àtàkì àmọ́ fún, yóò fún ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀. Yẹn làwọn aṣíwájú wa máa ń sá lẹ́yìn rẹ̀. Báwo ni ó ṣe gbọ́ yé? Báwo ni ó ṣe gbọ́ yé? Ànábì ní al-hikmatu dallatun lil mu'min anna wajadaha akhadhaha. N tá n pè ní hikma, ìmọ̀ ká máa ká lò ń tó nu mùmíní ni. Ànábì níbi tó bá ti rí òun ló lẹ́tọ̀ọ́ sí kó mú torí di ẹ̀yẹ pẹ̀lú kẹ́ bá mi dá sí lórí 56 44 911. Àwọn tí anglophone a fi +200, +229, lẹ́yìn náà a tẹ 56 44 39 71 pẹ̀lú ọ̀dà aláwọlé. Mo kí àwọn ìyàwó ní Ghana, àwọn ti Nàìjíríà, mo kẹ́yìn náà o. Ẹ̀yin tí paraku mi gbàgbé ẹ̀yin náà, ẹ sá ti pè wá kí ẹ bá dá sí lẹ́nìí lórí 56 44 911. Àwọn tí Porto Novo ó ti bẹ̀rẹ̀ nìyẹn, àjẹ́ àbálẹ̀ ní ìta amúwálé ní. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911. Nọ́mbà tó ń bá mi tó mi ń pè mí nìyẹn. Àníṣe báwo la ṣe kírun tí wọ́n fi jẹ́ àtẹ́wọ́gbà?
Táwọn ní máa kí kàmá wajadna àbá àná báwọn bá ṣe ń kí nìyẹn. Kúlúfú aláwò tá a ké nílẹ̀ yìí láàfin sàdí bẹ́ẹ̀ kọ́, kò sí kúlúfú nù Qur'an. Kul huwa Allah, isma kul huwa Allah, kì í ṣe kúlúfú. Kúlúfú aláwò tá a ké nílẹ̀ yìí la kò sí ní jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ pè mí kẹ́lá mi dá sí 56 44 911, nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Ẹ pè mí, mo ti ń retí yín. Ẹ káàbọ̀, ẹ máa mọ́rí àbẹ̀, ẹ máa wọlé. Ẹ tó wà lójú òkú mi, salamu alaikum, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Ufan Sadiq láti Àjàrà.
Àjàrà, Gofran Sadiq.
Naam.
Jírísàtúlù istira, ìjókòó ráńpẹ́, ìjókòó ìsinmi ráńpẹ́, ìgbà wo ni máa ń ṣẹlẹ̀ nínú òun?
Ìjókòó ìsinmi ráńpẹ́ ló mọ̀ wáyé nínú òun nígbà tí a bá ti lọ sùjúdù àkọ́kọ́. Lápèjúwe, ìrun tafẹ́kí àkà mẹ́rin. Nígbà tá a bá ti lọ sùjúdù, tá a ti kó ní òkú, tá a ti dúró, tá a fi lọ sùjúdù. Tí a bá ti padà, tá a bá ti dé láwọn ìjókòó ráńpẹ́ yìí.
Ìyẹn là ń pè ní ìjókòó ráńpẹ́. Sàdí ìjókòó kan tó wà láàrin ìjókòó láàrin sùjúdù méjì, àbí?
Náà, ìjókòó tó wà láàrin sùjúdù méjì.
O ṣeun, barakallahu fikum, ó dàbọ̀. Mo kí Gufran Sadiq àtàwọn akẹgbẹ́ rẹ̀ pé wọ́n kú ojúlọ́nà, pé mo bí Allah tó ní ẹ̀san kó bá mi sọ lẹ́sẹ̀, kó bá mi dà wọ́n lágbàlagbà. Ẹ̀yin tí ẹ tó jẹ́ ọmọléèwé tí ẹ wà nílé, tí ẹ fẹ́ gbọ́ ẹ̀sìn Ọlọ́run yìí, tí ẹ fẹ́ bá dá sí ètò yìí, ọ̀pọ̀ ti ṣí báyìí lórí 56 44 911 56 44 39 71. Ẹ rí i pé kò bàjẹ́, kò sí lé, ẹ̀rọ ẹ̀rọ ló bá délé mi. Ẹ pè mí kí wàá mi dá sí. Ahsanallahu ilaykum, jazakumullahu khairan. Ẹ ṣeun gáwó lórí 56 44 911. Ẹ̀yin tí wà ní Niger, ẹ̀yin tí wà ní Sudan, ẹ̀yin tí wà ní Togo, gbogbo yín náà la kí. Ẹ̀yin tí wà ní Côte d'Ivoire, Abidjan, ìkùdídé òyìn, salamu alaykum.
Wa alaikum salam wa barakatuh.
Ẹ dákun, ẹ̀yin ta ni? Alo.
Àló láti
Láti bo?
Láti
Kánfúlù.
Bẹ́ẹ̀ni.
Láàṣẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ni béèrè ẹ fẹ́ gbà béèrè, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kírun, ó fẹ́ kírun Maghrib, ó wá báràkà tó gbẹ̀yìn, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Báwo ni yóò ṣe san gbà tí ìmáàmù bá sálámà?
Gbogbo ara wọn bá wákà tó gbẹ̀yìn. Ẹ ló bá wọn kí wákà tó gbẹ̀yìn náà ló wà fi méjì sí tò báyìí ló fi mú.
Ẹ ṣàlàyé bí ó ṣe fi kún fún mi o, bí ó ṣe fi kún pẹ̀lú àlàyé.
Bí ó ṣe fi kún ẹ ló dúró tó bá sálámà kò ṣe. Méjì tó gbẹ méjì tó tí kò rí bí yẹn. Tó bá yẹn ló wà fi lu kó tó wá sálámà.
Yóò kí papọ̀ àbí yóò kí lọ́tọ̀ọ̀tọ̀?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ ṣàlàyé kó yé mi, kò tí ì yé mi.
Ẹni.
Ìmáàmù ti sálámà, ìmáàmù sálámà nísìn, ó sì báràkà kan.
Kò fẹ́ sá, òun ò fẹ́ sálámà òun.
Mo mọ, mo mọ, mo mọ. Báwo ni yóò san méjì tó kù?
Tí ìmáàmù bá sálámà kò ṣe.
Naam.
Ló wà san méjì tiẹ̀. Méjì yẹn ló wà san lẹ́ẹ̀kan náà ló fóun tó wá sálámà.
Ẹ ṣeun, yóò san lẹ́ẹ̀kan náà. Kí ló ń gbà tí?
Látúnjí Ṣẹ̀fík.
Látúnjí Shefik Ọlátúnjí.
Ṣẹ̀fík.
Ok, ẹ ṣeun Shefik. Ẹni tó wà lójú òkú, salamu alaikum, salamu alaikum. Wọ́n ti padà, ẹ má bínú, ẹ má bínú, àlàyé ni kí ní ọ̀hún fi àlàyé ọ̀rọ̀ tó bá ní í ṣe pẹ̀lú fẹ́kà, àlàyé ni. Ọlọ́run kò fún wa ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀. Ẹ pè mí, ẹ má bínú, ẹ tún mi pè, ẹ wọlé pẹ̀lú masha Allah. Ẹ sáà ti ṣe bismillah. Báwo yẹn ti pọ̀ mẹ́tò, ẹ wọlé tó dá mi lójú, àwọn yẹn ti pọ̀ mẹ́tò, wọ́n ti ń retí wa láti gbà. Ẹ má bínú pé wa díẹ̀ kó wa náà kápẹ́. Alọ́ba aláàánú kó ṣàánú gbogbo wa. Lórí báwo la ṣe kírun, ẹni tó wà lójú okó mi, salamu alaikum.
Ẹ dákun, ẹ̀yin ta ni? Ẹ dákun, ẹ̀yin tẹ̀lé òun lọ sílẹ̀ yẹ́nyẹ́. Ẹ̀yin tẹ̀lé náà lọ sílẹ̀ yẹ́nyẹ́. Ẹ̀yin tẹ̀lé náà lọ sílẹ̀ yẹ́nyẹ́.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatulahi wa barakatuh. Ẹ dákun, ẹ̀yin ta ni? Ah, subhanallah, kí ló dé? Ẹ má ṣe báyìí. Ẹ kò mí lẹ́ẹ̀kan sí 56 44 911. Àìbéèrè náà wà très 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 simple. Ó rọ̀ gan bí ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́. Ẹ kò mí kẹfà mi dá sétò yìí. Ètò báwo la ó ṣe kírun bó ń ṣe Ọlọ́run ṣe máa ń kí tí ó fi jí àtẹ́wọ́gbà lọ́dọ̀ bá dẹ́dà. Ẹ kò mí lórí nọ́mbà wa ní 56 44 911. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Ọba tó ní ẹ̀sán bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Àníṣẹ́ ó ń sọ Ọlọ́run ní sọ́lú kàmárà ayétumọ́ni ó sọ̀lí bẹ́ẹ̀ ṣe rí tí mò ń kírun ní kẹ́yìn náà ó kí. Ìyẹn ló yá ajá mọ̀ pé agbọ̀rọ̀ kí bá nàbí ṣe ń kí. Ẹjọ́ ìjókòó mi, ẹ máa wọlé. Salamu alaikum. Alaikum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, dákun, ẹ̀yin ta ni o?
Ẹ kú ètò, Abdulgafar láti ìlú Pírà ni.
Ah, ṣé wà dáadáa?
Alhamdulilayi, ẹ kú ètò, ẹ kú
Ah, gbogbo fámìlì?
Dáadáa la.
Ṣé wà dáadáa?
Alhamdulilayi.
Ah, àdúpẹ́. Ẹ fẹ́ kí wa ní abẹ́ fẹ́ gbàbéèrè?
Ah, bó ṣe yẹ.
Ok, ẹ jẹ́ fún yín béèrè kékeré kan.
Inshallah.
Ẹnìkan bárun asùn tá a ṣe ìkítẹ́ yìí, ó bára káàkan, àbí kí n tiẹ̀ gbé síwájú, ó bárun ìrun magrib, ó bára káàkan tó gbẹ̀yìn, báwo ni yóò sọ méjì tó kù?
Yóò dìde, yóò pàdé ìmáàmù sálámà tán. Yóò kí rákà kan, ó kà fatiha súrà kó lé.
Kó lè.
Ẹ súrà nǹkan bá mú ẹ nísìnyí.
Ìyẹn pé ó kà sókè.
Ẹ yóò kà á sókè.
Yorùbá yíyan ló ń ṣe díẹ̀ báyìí.
D'accord, rákà tẹ̀ jẹ́ méjì nìyẹn. Ọ̀ya nǹkan kí bẹ́ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀. Bó kí tó ńgó tsàtà ìyá, bó kí rákà kó èkejì ẹ̀ yóò ṣàtà ìyá.
Àtàyà ọdún mélòó?
Àtà ìyá tẹ̀ yóò ti di méjì nìyẹn.
Méjì, báwo ni ó wà ṣe gbà ìkan tó kù?
Tó bá ti ọkọ̀ tó kù yóò dìde ńgbẹ́, yóò kà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó kà á pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyẹn ni pé àvọ́ àbá sí Yorùbá òjò.
Àbọ̀ àbá.
Màá la pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó sọ yẹn nǹkan mìíràn lọ́dọ̀ tí wa yóò kà á jẹ́jẹ́ àvọ́ àbá. Mo ti gbọ́ yé. Ok, àgọ́fàr, ó dìgbà kan náà.
Ọ̀dà, assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ah, mo kí Abdulgafar láti Pira. Ẹ kú dédé wòye o. Àwọn gbogbo family kù. Bí wọ́n tó wà lójú ọkọ mi, ẹ máa wọlé. Salamu alaikum. Maria báwo, ẹ máa wọlé o. Masha Allah, tabarakallah. Ish anta ya Badawi. Ta'akharta an al-ijaba. Ẹ tó wà lójú ọkọ mi, ẹ máa wọlé. Ah, ẹnì kò sí mbẹ̀ mọ́. Ẹ kò ní lórí 56 44 911, 56 44 911, 56 44 39 71. Nígbà tó fi ń pè mí nìyẹn o, ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ahsanallahu ilaykum wa jazakumullahu khairan. Owó tí ẹ bá ná nítorí ẹ̀sìn, owó náà kò bọ́ sínú gbò. Ẹni tí wọ́n lójú òkú mẹ́rin àbá wa, salamu alaykum.
Assalamu alaikum.
Aleykum salaam wa rahmatulahi wa barakatu. Wa aleykum salaam, kí lórúkọ yín o?
Faisal láti Àjáwẹ̀rẹ̀.
Faisal kíni?
Faisal Abdulrazak láti Àjáwẹ̀rẹ̀.
Faisal Abdulrazak.
Láti Àjáwẹ̀rẹ̀.
Láti Àjáwẹ̀rẹ̀.
Naam.
Faisal.
Naam.
Mo ní kí ló ń pè ní ìgbà wo ni jírísàtúlì istiraha máa ń wá, ìjókòó ìsinmi ráńpẹ́ nínú ìrun?
Mi gbọ́ ní
Jírísàtúlì istiraha, ìgbà wo ni máa ń ṣẹlẹ̀, ìjókòó ìsinmi ráńpẹ́?
Ìgbà tí èèyàn bá kí ẹ̀hún gẹ́gẹ́ bí àgọ́ kí asiri ní jẹ́. Olóyè bá ti kí rákà àkọ́kọ́ méjì yẹn. Nítorí fún kó kí yóò ṣàtàyà.
Ok.
Àtàyà ẹ̀ òun ni gàdẹ́ mi wà.
Ok, ẹ ṣeun. Barakallahu fikum.
Àmín.
Assalamu alaikum wa rahmatullah.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí. Àsìkò tó kù tí a fi jọ máa fi ìfẹ́ àti ayọ̀ tá a fi máa jẹ iyán ọkà tí mo gún wálé nì. Ẹ ṣáà ti máa pè mí lórí 56 44 911, 56 44 39 71. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lókèrè, ojú òpó wá sílẹ̀ o, ojú òpó wá sílẹ̀. Ṣáà ti fi plus síwájú ẹ̀, tẹ́pẹ́lẹ̀ Faransé ni 229, tẹ́pẹ́lẹ̀ anglophone ni +229. Ẹ wá ẹ pè numéro yìí, 56 44 39 71. Pẹ̀lú ẹ̀ǹda Allah, ẹ wọlé, ẹ bá wọlé. Salamu alaikum, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, kí lorúkọ yín?
Abdulkadir Ẹlẹgbẹ́.
Abdulkadir Ẹlẹgbẹ́ láti bo?
Láti Lónìkì.
Ní kíwà kan náà. Máa dàlá, máa dàlá, Ẹlẹgbẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, afa Abdulkadir.
Naam.
Àní jírísàtì lè istiraha, ìgbà oní máa ń ṣẹlẹ̀ nínú òrun?
Hello.
Alo.
Oui.
Mo ní ìjókòó sàdí ráńpẹ́ kó tó di pé wọ́n máa kọ́ntínú ìrun tó kù, ìgbà oní máa ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn ráká méjì ní máa ń ṣẹlẹ̀.
Ok, fine, ẹ ṣeun gan. Ó dàbọ̀.
Ẹ dàbọ̀.
Ẹ pè mí lórí 56 44 911, nọ́mbà tá a fi ń pè mí nìyẹn, tẹ́ fi dá sí ètò yìí, tẹ́ fi bá a dá sí. Jazakumullahu khairan. Àníṣe sallu kama ra'aytumuni usalli. Bẹ́ẹ̀ ni, ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911. Báwo la ṣe kírun wa tí ó sì jọ tó ń ṣe Ọlọ́run tí ó wá tí ìjọ àti ìrí kí o. Ọlọ́run ní kúl sọ fún ẹ̀rẹ́ Muhammad Abdullah sallallahu alayhi wa sallam, in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Òun là á tẹ̀lé. Ẹni tó wà lójú òpó mi ọmọ ilẹ̀. Salamu alaykum, salamu alaykum.
Aleykum salam.
Ẹ dákun, kí lorúkọ yín?
Ajé Amina láti Jos.
Ajé Amina láti Jos.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, Ajé Amina láti Jos. Ok, Ajé Amina, obìnrin wà mọ́ṣáláṣí, ṣé ń gbọ́ bẹ̀rẹ̀ mi? Àárò àárò, Ajé Amina, ó dà ní pé wọ́n ti lọ. Ọ̀dà, ẹ pè mí lórí 56 44 911, nígbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò ìmú kí Ajé Amina láti Jos wọ́n pè wá. Aláàtò ní ẹ̀sìn kó bá sọ wọ́n lẹ́sìn dáadáa, ṣùgbọ́n wọn àdó gba ìbéèrè tó sì kéré mo fẹ́ fún wọn tí kò le rárá, bó ti yẹ pé gbogbo tí mò ń béèrè náà kò sí ìtò lé ń bẹ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911. Ẹni tó wà lójú òkú, ẹ máa wọlé, ẹ máa mọ́rí àbáwò. Salamu alaikum. Alaikum salam. Ẹ̀yin ta ni o?
Èmi Jẹ̀lílá láti.
Mi ò gbọ́ ìdára. Ẹ̀yin Jẹ̀lílá? Jẹ̀lílá kí ni?
Àti Jàyín Jẹ̀lílá.
Atik?
Àti Jàyín.
Àtijànú.
Jàyín Jàyín.
Àtijàyín, ok. Jẹ̀lílá, ok. Àti Jẹ̀lílá. Àní tí mo bá ń kírun lọ́wọ́.
Yóò gbọ́.
Mo ní ìmáàmù ń kírun ìrun aláṣà ìta kítẹ́ yìí, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ìrun aláṣà ìta kítẹ́ yìí, sọ̀látùl asri. Àró àwò tẹ̀kínísì ẹ̀ bá mi wò wọ́n láwọn ò gbọ́ mi dáadáa, kí ló ń fà á? Ẹ yẹ kó gbọ́ mi, ọ̀nà tó fi ń pè jí. Ẹ pè mí lórí 56 44 911 kẹ́ bá mi dá sí ètò yìí. Ìbéèrè tó sẹ́lẹ̀ńkẹjọ ni mo ní lọ́dọ̀ tí kò ní rárá pàápàá pàápàá. Ẹ pè mí kẹ́ bá mi dá sí. Allah tó ní ẹ̀san yóò bá mi san yín lẹ́san dáadáa o. Ahsanallahu ilaykum wa jazakumullahu khairan. Ẹni tí bá ti ń ṣàgbéga fẹ́sìn Ọlọ́run náà ní rẹ̀ láíláí. Ọ̀nà kẹta ìfi gbé Sunna TV Yorùbá lárugẹ òní kẹ́ ẹ bá a dá sí, kẹ́ ẹ máa pè wá lásìkò tá a bá ní kẹ́ ẹ pè, kẹ́ ẹ máa bá a gbọ́, kẹ́ ẹ máa wò wá. Ẹ̀ ń gbé lárugẹ nìyẹn.
Ọba tó ní ẹ̀san yóò wà bá san yín lẹ́san dáadáa. Àwọn ẹ̀ méjì ni wọ́n gbẹ̀san dáadáa: ẹni tó lówó tó yọ owó ẹ̀ jáde tó gbé kalẹ̀, àtẹni tó náà láyẹn pé àtẹni tó náà bá sì kẹ́ ìwé náà, èmi náà sì ṣèlú dáadáa báyìí. Gbogbo ọ̀nà ó jẹ gbèsè kan náà. Torí díẹ̀ yìí, ẹ bá a dá sí ètò tá a mọ̀ yìí, ètò ní ọ̀kárẹ̀ nínú lórí 56 44 911, 56 44 39 71. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Allah tó ní ẹ̀san yóò bá mi san ní ẹ̀san dáadáa, yóò sì fi àlùbáríkà sí ìgbìyànjú yìí. Gbogbo tẹ́ǹsì tẹ́ǹsì tẹ́ fi rí dọ́là kan, dọ́là méjì, kọ́ kọ́bọ̀ tú kọ́bọ̀, Ọlọ́run yóò fi àlùbáríkà sí àti agbára rẹ̀. Ẹ ṣeun gan, ẹ pè mí. Gbogbo ẹni tẹ́ wà lẹ́yìn odi, àbí Allah, ìgbìyànjú lẹ́sẹ̀ lọ, Ọlọ́run kò ní kẹ́ kéré òkú wálé àti agbára rẹ̀, kó má fi sàárè yín sọ̀rọ̀, kó má fi dé bá sàárè tiwa náà lé àti agbára Ọlọ́run. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí 56 44 911. Àwọn àti ìpè mí láti France, mi ì tí gba appel láti America, mi ì tí gbà láti Grand Britain. Ẹ sì ń wò wá ní èmi kan ni wọ́n ṣe capture d'écran émission tí mo ṣe ń jẹjọ, wọ́n á jọ ránṣẹ́ sí mi padà. Mo ní à èwo lè yí. Ahsanallahu ilaykum, aláàkúbá mi sàn yín lẹ́sìn dáadáa o. Ẹ kò ní kẹwàá mi dá sí lórí 56 44 911, 56 44 39 71. Nígbà tó fi ń pè mí nìyẹn lónìí, òun sì náà fi ń pè mí tẹ́gbẹ̀ẹ́ lójú iléeṣẹ́ wa bíbáyìí lórí ètò tá a mọ̀ ní ojúlé Sunna TV Yorùbá. Ẹ pè mí kẹwàá mi dá sí. Jazakumullahu khairan. Ẹ pè mí, mo tún kù lórí ètò náà, mi ì tí ì lọ rárá. Bójú aago tí wù lórí tó mo sì kù lórí ẹ̀. Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum, salamu alaikum, asalaamu alaikum. Ẹ dákun, kí lórúkọ yín?
Aleykum salam.
Kí lórúkọ yín o?
Àlọ́ Ajá Amina láti Jos.
Ok, Adi Amina láti Jos. Àníṣe ẹnì obìnrin kírun mọ́ṣáláṣí
Bẹ́ẹ̀ni.
ni ìmáàmù wa ṣe ẹ̀rẹ́, ìmáàmù ṣe mistake, sorry. Báwo ni yóò jẹ́ kí ìmáàmù realize pé ó ṣe mistake gbà?
Wọ́n àwọn èèyàn kírun mọ́ṣáláṣí.
Lápèjì, ìmáàmù kírun asru, ló bá ní Allahu akbar, subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, AlhamduliLlahi rabbil alamin, arrahmanir rahim. Báwo ni yóò ṣe pé ìmáàmù sákìyèsí tí ìmáàmù ìgbà kó ń ṣe àṣìṣe? Àló, ajé Àmìnà, àwọn ti lọ. Tabarakallah. Ó dà, ẹ pè mí lórí 56 44 911, 56 44 911. Nígbà tó fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ajé Àmìnà, kí ló tẹ̀ wá bẹ́ẹ̀ ń sá lọ? Ẹ má sá lọ, ìbéèrè náà ò le rárá, ìbéèrè tẹ́ mọ̀ ni, ẹ kàn farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ẹ ti gbọ́. Barakallahu fina jami'an. Ẹ pè mí lórí 56 44 911. Nígbà tó fi ń pè mí nìyẹn tí ẹ fi bá mi dá sí ètò tàṣálẹ̀ yìí. Mo bí Allah tó ní ẹ̀san kódà kó bá mi san yín lẹ́san dáadáa. Àwọn tó lọ́nà sínú sáàbí kí ojúlé Sunna TV kó máa dùn ó rí, kó máa dùn ó wò, abẹ́ Allah fún wọn, kó máa ìkan rí àpàdà sí aburú jádùn bàlá, kó máa ìkan máa jálò bú dárúkù ṣàkọ́, kó máa ìkó ṣẹlẹ̀ sí wọn su'il qada, ọlọ́mọdé kan mọ̀ kádàrà mọ́jọ kò lè wọn lórí. Bákan náà shamatatul àdá máa ẹ̀kọ́ ta ọ̀rẹ́ ni wọn láti agbára Ọlọ́run. Mo sọ̀rọ̀ fún àwọn olóríire mẹ́ta yìí, bẹ́ẹ̀ mo tọrọ fún mushrifu wa náà, Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san dáadáa. Bákan náà mo tọrọ fún gbogbo àwọn afọ àtàwọn sí ibàyìí, ọba tó ní ẹ̀san kó má sọ ní kálukú lẹ́san dáadáa. Ẹ kò mí kí bá mi dá sí lórí 56 44 911. Nọ́mbà tó fi bá mi dá sí nìyẹn. Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum. Alo.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, yìí ta ni?
Faisal ló tọ́ padà.
Faisal.
Naam, Abdulrazak.
Abdulrazak.
Naam.
Ọ̀dà, kí n fún ẹ níbẹ̀rẹ̀ kékeré kan, Faisal.
Naam.
Ẹnìkan kírun sọ̀látùl asru ló wá kí méjì.
Naam. Naam.
Ń lò kí ojú kan sálámà ni, ló bá jáde síta.
Ó kí méjì ká sálámà.
Ó bá sálámà, ó bá bọ́ta. Ọ̀ràn wo ló dá? Báwo ló ṣe tán ọ̀ràn náà?
Naam.
Ọ̀ràn wo ló dá? Báwo ló ṣe tán ọ̀ràn náà?
Bójú ká ní ṣé ó bójú ká tó fún un sọ̀rọ̀ tí wọ́n ti ká sí rákà méjì yẹn. Bójú ó bá gbàgbé ló bá sálámà ká bọ́ ta àlùbáyọ̀ wá rántí. Ó ṣe ọ̀rọ̀ fún kó padà wá mọ́sálásí kó tó wá kí méjì. Naam.
Ẹ ṣeun, Faisal. Faisal láti ìlú olùdí pèmí.
Láti àjára rẹ̀.
Àjáwẹ̀ rẹ̀, Faisal Abdulrazak, báńkì ọmọ àjáwẹ̀ rẹ̀.
Ti gbọ́ báńkì mọ́mọ́ àjáwọ̀ rẹ̀, báńkì dókítà pàápàá.
Ok.
Ọ̀tún gbọ́, báńkì gba àwọn mùsùlùmí àjáwọ̀ rẹ̀. Mo kí Faisal Abdulrazak. Ìbéèrè tí mo bí ni pé tẹ́nìkan bá tó bá kírun sọ̀látùl asri ní méjì, tó bá sálámà, ọ̀rọ̀ àwọn olódá báwo ló sì tánà náà? Ó sì gbìyànjú, àmọ́ tá a bá parí insha Allah ta'ala ń padà fèsì. Ẹ ṣeun gan. Ẹ kò ní kí ẹ bá mi dá sí lórí 56 44 911, 56 39 44 71, 56 44 39 71, 56 44 911, 56 44 39 71. Nígbà tí wọ́n fi ń pè mí nìyẹn o, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Jazakumullahu khairan, ahsanallahu ilaykum wa jazakumullahu khairan. Ẹ pè mí lórí ètò yìí náà ni ètò abala tá a mọ̀, ètò ní ọ̀kárẹ̀ nínú. Ẹ bá mi dá sí torí pé kíní wọn ní kíní wa ni ẹnìkan ló ń fẹ́ lọ́ọ̀rẹ́ sùn bọ́ọ̀sùn bọ́ọ̀ ṣíṣe bọ́ padà wá bá ń bẹ̀. Àjọṣe wa ni Ọlọ́run ní wa ta'awanu 'alal birri wattaqwa. Ẹ ṣàtìlẹ́yìn fúnra yín lórí bẹ́rù lórí àti rí dáadáa ṣe. Ọ̀kanu dáadáa ni kéèyàn gbẹ́sẹ̀ Ọlọ́run yé, wattaqwa àti lórí àti lọ́lọ́run bẹ̀rù, bẹ́ẹ̀ lè yóò sì bẹ̀rù Ọlọ́run. Ẹ kò mí lórí 56 44 911 kì bá mi dá sí ètò yìí. Ọba tó ní ẹ̀san yóò bá mi san yín lẹ́san dáadáa. Ọba tó ní ẹ̀san yóò bá mi san yín lẹ́san dáadáa. Ẹ kò mí kì bá mi dá sí. Àjọṣe ni Yorùbá ní àgbájọwọ́ la fi sọ̀yà. Wọ́n ní bí àjèjì ni wọ́n ń pè ní bí àdèlé ọwọ́ kan ni wọ́n ní ò lè gbẹ́rù dórí. Ẹ kò mí kẹ́ bá mi dá sí ètò yìí náà ni ètò wa tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ inú ní Sunna TV Yorùbá ní dé sí ojúbọ yín. Ẹni tó ń pè mí lọ́wọ́, káàbọ̀ máa wọlé o. Salamu alaikum, salamu alaikum. Ó ti lọ àbí? Àwọn ṣẹ̀ ń wọlé bọ̀ ni. Ẹ máa mọ́rí àbá o. Salamu alaikum, asalaamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, yín ta ni?
Láti ẹ Afa Abdallah láti Tẹ́lẹ̀.
Láti Tẹ́lẹ̀? Tẹ́lẹ̀ Nàìjíríà àbí? Tẹ́lẹ̀ láti Nàìjíríà?
Rárá, ní Dàrí.
Ìdarí. Ok, Abdallah kini? Abdallah kini? Alo, alo, ya Allah, ya Allah, ẹ ti dúró kẹ. Ok, ẹni tó wà lọ́wọ́ tó fẹ́ wọlé, ẹ má bọ̀. Mo kí àfáwà láti Dàrí kí wọ́n kú dédé wòye o. Ẹ ṣe kú ìfẹ́ tẹ ní sí ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀yin náà pè wá. Àló, ẹ ṣeun o. Dọ́à kan, dọ́à méjì tẹ iná tẹ fẹ́ra kìrìdì aláyé fi tójú bẹ́ẹ̀ lọ́wọ́ ìfẹ́rẹ́ kò fún yín láti agbára rẹ̀ yóò fà àlùbáríkà sí gbìyànjú ọlá ìkòmíjì Ọlọ́run. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí 56 44 911. Mo kí gbọ́ àwọn afáàlà ìdẹ́nì kankan sí o. Mo gbọ́ àwọn ọlọ́mọ kí ó náà pátápátá láì kò dẹ́nì kankan sí. Àwọn tí wọ́n ń ṣẹ̀ ń wọlé lọ báyìí tó fẹ́ bẹ̀rẹ̀ níjọ́ lọ́ndì, àtàwọn tí àwọn náà ti ń tá ń parẹ́ mọ́ ìsinmi. Ẹjọ́ lójú pé wọ́n wọlé. Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ní Dàrí ni, ní Dàrí.
Ní Dàrí. Níbẹ̀ náà yá yìí náà. Níbẹ̀ náà ní yá yìí náà.
Ń gbọ́.
Nílùú bẹ̀ náà yìí náà.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò náà wà níbẹ̀?
Ní àdúgbò Suwani.
Ṣùání. Ó kọjá píra Basila.
Rárá, àní ní ọ̀nà Paraku ni tẹ́ ẹ bá kọjá Paraku tí lọ ní kìíní Manavi.
Ok, àmọ́ ti gbàbẹ̀ kọjá nígbà náà, mi kàn dúró bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tóyìn, ẹ ṣeun gan. Ṣé kí n fún yín níbẹ̀rẹ̀ kékeré kan?
Ok.
Àmọ́ yẹn nìkan ó kírun àlásàrì tá a ṣe kítẹ́ yìí. Ó kírun rákà méjì ló bá sálámà.
Naam.
Ló bá bọ́ta. Mo ní ọ̀ràn àwọn ló dá, báwo ni yóò ṣe tánà náà?
Ó yẹ kó yóò padà sínú mọ́sálásí ni. Tó bá padà yóò wá kí lákà méjì sí.
Tó kù.
Tó kù. Yóò wá sùjádà bàdí.
Bàdí.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tí ń jẹ́ bàdí náà? Sọ́sù Yorùbá gan. Èyí tó ó sùjá ẹ̀yìn ìgbà tó.
Ó fi nǹkan kún nínú ẹsẹ̀ ẹ̀, ó fi nǹkan kún nìyẹn.
Ó dín nǹkan kù. Ó dín òkú àbí?
Torí tó bá dé ní ńgbà tó sálámà yẹn, ajé kó fi nǹkan kún, kò sí sálámà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo ní kò yẹ kó sálámà tẹ́lẹ̀ tó ńgbà tó sálámà yẹn, ajé tó ó mú nǹkan kún nìyẹn.
Ok. Nísìnyí kí ló máa pe bàdí lẹ pé?
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n ń pe bàdí ní Yorùbá? Ó forí kalẹ̀ lẹ́yìn ìgbà tó sálámà tán. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bàdí àjẹ́ tó fi nǹkan kún nínú ẹ̀sìn Islam yẹn, ó fi nǹkan kún nínú ẹ̀rún.
Ó fi nǹkan kún ìrun. Ẹ ṣeun.
Torí ẹbí ẹ̀sìn Yorùbá, mo kà gbọ́ Yorùbá ní tó.
Ẹ gbìyànjú bá arúwàlá, ẹ gbìyànjú.
Ọ̀la mo ń gbọ́ Yorùbá ni.
Arúwàlá, ẹ gbìyànjú.
Èmi ọmọ jùkú ni.
Ah, jùkú wa kan náà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà àwọn afáwa. Barakallahu fina jami'an. Ẹ ṣeun gan. Jazakumullahu khairan.
Alhamdulillah.
Assalamu alaikum.
Alhamdulillah.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, tí ẹ̀ ń bá fi ọkàn bá ètò yìí lọ, tí ẹ̀ ń fojú yín wò wá, ojú tẹ fún wò mí ò ní fọ́ o, ọkàn tẹ fi ń wò wá náà tẹ fi ń bá wa lọ. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Salamu alaikum. Salamu alaikum. Ẹ dákun, yìí ta ni bọ́lẹ̀ tí ń pè mí?
Àti Àpápá Ayélujára.
Ní Kútọ́nù wíwà yìí?
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ yín?
Tọ́gbé Adiu.
Tọ́gbé.
Tọ́gbé Adiu.
Atiu. Ok.
Abdulhadi.
Ok, Abdulhadi. Abdulhadi. Ok, Abdulhadi.
Naam.
Ìbéèrè mi kékeré ní sẹ́. Ẹnìkan.
Ìbéèrè kékeré.
Kí n béèrè àbí? Ẹnìkan ń kírun lọ́wọ́.
No.
Ń kírun lọ́wọ́. Ìmáàmù wa ṣe ọ̀rẹ́ ẹ̀. Báwo ni yóò sì jẹ́ kí ìmáàmù reconnect pé òun ṣe ọ̀rẹ́ ẹ̀ nínú òrun? Tí ò bá yẹ kí a sọ pé kò yẹ kí n tún ṣàlàyé o.
Yálẹ̀ sọ subhanallah.
Barakallahu fikum, subhanallah. A sọ sókè ní àbúrò àṣọ àbúrò àbá.
Tásọ yóò fi gbọ́.
Yóò fi gbọ́. Ẹ ṣeun, jazakumullahu khairan. Ọmọ ìyá mi Abdulhadi Tọ́gbé, ẹ ṣeun gan. Ahsanallahu ilaykum wa jazakumullahu khairan. Ẹ ṣeun, wọ́n dàbọ̀. Yíyan ní ọ̀rọ̀ ẹ̀sìn náà làwọn ń di èyí náà níṣẹ́ ìrun ní ọ̀run. Àwọn bàbá níwákà wọn ní àkékú léwu léwu àkíkú nìrun, ẹni Ọlọ́run bá kọ̀ ní ó kọ̀run, Ọlọ́run bá kọ̀ mí ìrun ò ní kọ̀run o. Ẹ̀ pé òun ó dùn, Ọlọ́run bá kọ̀ mí ìrun ò ní kọ̀run. Ṣèlú kò dùn, kò dùn rárá. Ẹ bá ń gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ pè mí lórí 56 44 911, nọ́mbà tá a tí ẹ pè mí nìyẹn. Mo ní bèrè kékeré kan fẹ́ni tó wá fẹ́ pè mí nísìn, tí bèrè yẹn jọ mọ́ gbogbo tí bá ń jẹ́ ìbáàdà, tí bá ń jẹ́ kí ni ìbáàdà. Ẹ pè mí, kì í ṣòro nìkan, ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ọlọ́run bá mi ṣe dára fún ẹ tó mérò Sunna TV Yorùbá wá o, yóò bá ṣe dára fáwọn tọ́lọ́run ló sáàbí kí kẹ́ ẹ máa rí wa wò ń lé gbogbo tó bá jẹ mọ́ kíni tọ̀hún Adéyanjú, ẹ sáà máa pa wá sí i. Ẹ tó wà lójú ọkọ̀ ẹ máa wọlé. Salamu alaikum. Yóò bá ṣe dára fún mùsùlùmí náà. Ẹ rí ntí o ntí a lè sọ fún yàn níbi kankan, yóò sì máa wò ń lé rẹ̀ lábàá máa gbé sí lórí. Ẹ ṣeun, ẹ kò ní sẹ́. Mo ní bèrè kékeré kan tí mo wọ ẹnìkan olórí rẹ̀ tí ó pè mí tí ń fún ní bèrè náà. Ẹ pè mí kẹ́ bá mi dá sí lórí 56 44 911, nígbà tá a fi ń pè mí nìyẹn. Ẹ pè mí kẹ́ bá mi dá sí ètò náà. Allah tó ní ẹ̀sẹ̀ yóò bá mi sẹ́yìn lẹ́sẹ̀ dáadáa o. Jazakumullahu khairan. Ẹ pè mí, mo ti wà ní pẹ́sẹ́ báyìí tí mo ti ń retí pé yín. Ẹ̀yin lọ́rọ̀ wa, èmi náà lọ́rọ̀ bá pẹ̀lú ògùn Allah, pẹ̀lú agbára rẹ̀. Aburú ò ní sọ̀kan yín, kò ní sọ̀kan èmi náà. Ẹ pè mí lórí 56 44 911. Ẹ bá wọlé. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ti padà wá.
Abiya Amina.
Jẹ̀mílà láti ìlú Bíra.
Àti jẹ̀yà.
Àti jẹ̀yìn Jẹ̀mílà.
Àti jẹ̀yìn, òkè àti jẹ̀yìn.
Jẹ̀mílà.
Jẹ̀mílà. Ok, Jẹ̀mílà.
Naam.
Tí ẹnìkan bá fẹ́ kírun, ó ní bùkátà sí condition méjì kan tó pọ̀rọ̀ pé sára àrùn rẹ̀ nígbà tó bá kí tán kó bí pọ́lọ̀ ó gbà lọ́wọ́ ẹ̀. Kí làwọn condition náà?
Mi ò gbọ́ yín dáadáa.
Naam.
Mi ò gbọ́ nǹkan tẹ́ yín dáadáa.
Àní tẹ́nìkan bá fẹ́ kírun, àbó fẹ́ lọ Mẹ́kà, àbó fẹ́ yọ zàká, àbó fẹ́ gbààwẹ̀, gbogbo nǹkan aṣọ sílẹ̀ yìí, ó ní bùkátà sí condition méjì kan kọ́lọ́n tó gbà lọ́wọ́ rẹ̀. Kí làwọn condition náà?
Ó ní nǹkan tí kọ̀ǹpútà tọ́lọ̀ ò fẹ́ gbà á lọ́wọ́ rẹ̀.
Kọ́lọ́n kó tó gbà á lọ́wọ́ rẹ̀ sàbí kọ́lọ́n tó accept ẹ̀ comme l'adoration. Kí ni àwọn condition náà?
Ẹ sọ èdè nìkan fẹ́ yọ bàtà, tó nìkan fẹ́ tẹ mọ́tà, tó nìkan fẹ́ kírun. Mi ò mọ̀ ẹ̀kírin náà kí ni nǹkan.
Ẹ mọ̀.
Nǹkan ẹ̀kírin tí ẹ sọ, mi ò gbọ́ nǹkan náà dáadáa.
Ok, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ sá ti mọ̀ pàtó lóyún.
Àkọ́kọ́ tí Ọlọ́run fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni ìran kíkí.
Ìrun kíkí. Ẹ ṣeun, ẹ ṣeun àtijọ́ yín, ẹ ṣeun gan o, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ bá ń gbígbó àwọn fàmí gbúdúgbúdú, ẹ ti gbọ́. Aláwọ̀ pẹ̀lú wa o.
Àmín.
Ẹ ṣeun gan, ó dàbọ̀. Ẹ̀yìn ẹ̀rí, mo kí gbogbo àwọn fàmí wa gbúdúgbúdú o tí wọ́n ń wò wá láti ilé, gbogbo àwọn àna àwọn èèyàn wa láti Bàǹtẹ́, Pira, Basila, Manigiri, gbogbo pátápátá, mo kí gbúdúgbúdú. Ẹ kú ìfẹ́ tẹ́ ní sí Sunna TV. Ojú tẹ́ fi ń wọ̀ ní òní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ etí náà ò ní di. Ọba adé náà ò ní fi èdìdí ọkàn yín o, kò sì yẹ kí ọkàn yín náà kó di òkú, kò ní ajẹ́ kọ́kàn náà mọ sàárẹ̀ ọ̀rọ̀ àti agbára rẹ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn lórí abala ètò táàmù tó ní ọ̀kàrẹ̀ inú ní ojúlé wa Sunna TV Yorùbá. Ẹni tó wà lójú òkú mi, ẹ máa wò rẹ̀. Salamu alaykum, salamu alaykum, salamu alaykum, salamu alaykum, salamu alaykum. Allah aluna rebete o.
Salam, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ o, ẹ dákun, ẹ̀yin ta ni o? Alo?
Marufatu Yusuf ní o.
Mi ò gbọ́ dára. Kí lẹ pé orúkọ yín?
Marufatu Yusuf ní.
Marufatu Yusuf, àbí?
Marufatu Yusuf.
Marufatu Yusuf.
Bẹ́ẹ̀ni.
Ok.
Bẹ́ẹ̀ni.
Yàrá Marufa.
Ajá kí ká béèrè bí béèrè tí kékeré bá bẹ̀rẹ̀ tó dáwọ̀ àlọ́ lé kéwà sí nínú ọkọ̀ màdíẹ̀ títí náà la ní bóyá béèrè kékeré ló wá bá bẹ̀rẹ̀.
Yọ wà dáadáa náà ni. Àníṣe wà ní mọ́ṣáláṣí, wọ́n ti ń kírun ni wọ́n bá ṣe ó bá ṣe ọ̀rẹ́ ó ṣe mistake. Kí ni tóbìnrin ó ṣe tí ó fi jẹ́ kọ́, kí ni tóbìnrin ó ṣe tí ó fi jẹ́ kí mọ́mú mọ̀ pé òun ti ṣe ẹ̀rẹ́?
Lọ́sàápẹ́ ni.
Yóò sápẹ́, yóò sápẹ́ ni. Ọlọ́run bá ṣàlékún dáadáa yìí o. Ó dìgbà láti bẹ̀rẹ̀ kí n pè mí náà.
Ọ̀dà.
Ìbẹ̀rẹ̀ kí Paraku, ok.
Láti Paraku. Láti Paraku.
Ọ̀dà àdìsẹ́, ẹ ṣeun. Mo kí Màrúfà tó yẹ sùn láti Paraku. Wọ́n gba ìbéèrè wa, bó tiẹ̀ jẹ́ pé ìbéèrè náà wọ́n ló àwọn òfin ńláńlá. Ọlọ́run sì jẹ́ kí n rí kékeré kan fún wọn. Àwọn òwálẹ̀ Yorùbá ní kò ní tọ́nu gbọ́ oṣù kábọ́ọ̀nì tá a fi pa ọmọ lára. Ẹ ṣeun gbọ́ ẹ kò ní kí ẹ bá mi dá sí ètò yìí. Ètò yìí ètò wa ni, ètò táàmà, ètò ní ọ̀kárinú. Orí ẹ̀ náà ni a sì wà tí a ti jọ ń fi ètò náà tá a fi ń jomi tó rọrọ̀ láàrin ara wa. Ẹ kò ní kí ẹ bá mi dá sí o. Aláwọ̀ nífẹ̀ẹ́ yìí náà lẹ́ o. Ẹ ní di ẹni tí wọ́n pa tì bí aṣọ tó ti gbó ọ̀rọ̀ àti agbára Ọlọ́run. Ojúlẹ̀ Sunna TV báyìí, Sunna TV Yorùbá, òkè òkè ní ọ̀pá ibi tí wọ́n máa rí sí o. Àní di ọlárẹ̀yìn ọ̀rọ̀ àti agbára Ọlọ́run. Ẹ pè mí lórí 56 44 9 kaba mi dá sí. Nọ́mbà tó fi ń pè mí nìyẹn o: 56 44 39 71, 56 44 39 71, 56 44 911. Nọ́mbà yẹn gẹ́gẹ́ ni. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ahasanallahu ilaykum wa jazakumullahu khairan. Ẹ pè mí láti ibi tí ẹ bá ti wà tí ẹ ti ń pè tó ẹ pé bẹ́ẹ̀ náà ni ẹ sá ti pè 56 44 911. Tó ẹ pé lẹ́yìn Benin, ìlú tí yóò kì í ṣe Benin ni, ẹ fi +229 ẹ fi sí. Tó ẹ pé lu anglophone ni, ẹ fi +229 sí, kẹwàá dáì nọ́mbà náà. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run yóò sì wọlé tí ẹ̀ ní ní wàhálà kankan Tó bá ti wọlé ní gbà yín, kẹ́ ẹ wá náà ní ìdùnnú tèmi, kí ẹ pè mí gan ní ìwúrí mi. Tí ẹ bá pè mí, inú mi ò ní dùn. Àti ẹ bá mi dá sí, mi lè dá sí. Bẹ́ẹ̀ tí wulẹ̀ ó dáa tó lágbára tó bá loko, tó pẹran, tó gbóúnjẹ wálé, tó bá ṣe tán nìkan ò lè dá jẹ. Torí dé yìí, ẹ bá mi jẹ́, èmi nìkan ò lè dá jẹ. Àjọjẹ ní dùn, àwọn Yorùbá ní ọ̀jẹ̀jẹ ní dùn. Ẹ bá mi jẹ eléyìí náà, bí ò tiẹ̀ bó ti jásí pọ́bẹ̀ tí mo ṣe náà, ọbẹ̀ náà ó dọ́gbọ́n bí ẹ ń sàn díẹ̀ báyìí. Ẹ má wo ọbẹ̀ mi, ẹ má wo ọwọ́ mi, ẹ bá mi jẹ tèmi pẹ̀lú ìfẹ́. Ọba dẹ́dọ̀ bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Lórí 56 44 911, nígbà tí a fi ń bá mi dá sétò nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sétò tèmi náà. Ọba tó ní àánú lọ́dọ̀ yóò bá mi sàlékún àánú oníkálukú wa ọ̀làtọ̀ agbára rẹ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Àárín oúnjẹ Ọlọ́run sọ fún wa pé sọ́lú kàmára àìtùmọ̀ ní ó sọ̀lí bí bá ṣe ń kírun ẹ ṣe máa kí o. Bí mo ṣe ń kírun òní kẹ́ ẹ ṣe kí. Ìgbà yẹn lẹ́yìn fi gba aládá lọ́dọ̀ Ọlọ́run. Torí pé nìkan yìí mọ̀ yọ, àwọn bàbá Yorùbá lẹ́nìkan yìí mọ̀ yọ ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Tani yọ ọ̀sọ́ ọmọ Islam ní Ànábì wa Muhammad sallam. Ọ̀sọ́ gẹ́gẹ́ ní Islam, ẹnìkan wà lè mọ́jú Ànábì wa lọ sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ kò mí kaba mi dá sí lórí 56 44 911, 56 44 39 71, nọ́mbà tí a fi ń pè mí nìyẹn. Ẹ kò mí kí ẹ bá mi dá sí. Aláàtò ní ẹ̀sán ìbámu sẹ́yìn lẹ́sàn dáadáa o. Lórí abala tá a mọ̀ èyí tó ní ọ̀kárí nínú, ní ọ̀kárí nínú. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ẹ ní wá, ẹ ní fẹ́ owó kù o. Ibi tí ẹ ti mú dọ́là kan, dọ́là méjì, àbí wọ́n kọ́bọ̀ wọ́n kìíní kan, àbí ìró lẹ́yìn fẹ́ ra kìrìdì ni, àbí gbogbo tó fẹ́ rà láyé, àbí dọ́là ni, àbí gbogbo tó ní kẹ́ fi máa ra. Àbá tó ní ẹ̀san yóò bá fi ẹ̀san, yóò bá mi san yín lẹ́san dáadáa, yóò fi àlùbáríkà sínú gbìyànjú yín. Àwọn Ọlọ́run wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifu. Gbogbo tẹ́ bá ná nítorí ẹ̀sìn Ọlọ́run, nítorí tọ́lọ́run, Ọlọ́run òun fi tójú tẹ́ náà, òun fi rọ́pò fún yín. Inú ayé mi, Ọlọ́run wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah. Ntẹ́ bá ti wájú nínú dáadáa, ẹ bá wájú Allah. Torí dé yìí, ẹ̀jẹ̀ asálápá tètè báwọn náà làwọn náà sì dá sí dáadáa yìí. Ká máa pè é, ká máa gbọ́, ká máa kọ́ àwọn ìpè ẹ̀wọ́ program náà ní Sunna TV Yorùbá lórí ètò tààmà àó sípẹ́ ni àchígẹ́ ni Adigun tá a máa fáwọn ọ̀rọ̀ yẹn. Ẹ bá a dá sí. Ọba tó ní ẹ̀san yóò bá a san yín lẹ́san dáadáa o. Barakallahu fina jami'an wa jazakumullahu anna wa anil islami khairan. Àmọ́ òkú sẹ̀kàn sí sókò náà, ó kó àwọn àsìkò díẹ̀ kan tí ń fi ojú òpó náà lẹ̀ pẹ̀lú ọ̀dà àlà. Ẹ pè mí tí ń sì fi ṣàlàyé àwọn ìbéèrè tí mo béèrè. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Ọlọ́wọ́ bá tìrì mi, ẹ bá mi gbé sókè.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé.
Ààyè mi, ẹ tó ń bá mi fi ìkàlẹ̀ sí àwọn ìbéèrè tí mo béèrè lọ́kàn ọ̀kọ̀ọ̀kan èjèèjì kí n máa fèsì rẹ̀ lórí tí ọmọ ìyá wa Marufatu Yusuf wọ́n gbà. À ń kírun mọ́ṣáláṣí, ìmáàmù ṣe ẹ̀rọ ẹ̀. Báwo ni, kí ni obìnrin ó ṣe tẹ́lẹ̀ pé àwọn náà constaté, àwọn ni wọ́n ṣàkíyèsí tí mọ́mọ́ fi gbà pé àwọn ṣe ẹ̀rọ ẹ̀, yóò kàn sápẹ́ báyìí ni pàpàpàpà tí mọ́mọ́ fi gbọ́ pé ayé akẹ́kọ̀ọ́ ṣùṣù kí ló pàpà nǹkan kan ti ṣẹlẹ̀ tí ó síbi tí mo níbi tí mo kí. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Tó wáyé pé àwọn ọkùnrin wọn ni subhanallah. Ọmọ ya Marufatu Yusuf láti lè paraku, wọ́n gba ìbéèrè náà tí wọ́n gba ẹ̀bùn lọ́dọ̀ wa ni. Bákan náà ni Tọ́gbé Abdul Hadi, àwọn náà gbẹ̀bùn lọ́dọ̀ wa. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ àwọn ni pé ẹnìkan wá mọ́ṣáláṣí, wọ́n kírun ìrun àsùtà kí ló bá kí méjì, ló bá sálámà lórí méjì, ọ̀ràn wọn ló dá? Báwo ni ó sì tánà náà? Ó ti dáhùn bàdí níbàámu sí ẹ̀rí látọ̀dọ̀ sí Ọlọ́run sallallahu alayhi wa sallam. Nígbà tó rántí yẹn, yóò padà wá mọ́ṣáláṣí, yóò kí méjì yòókù, yóò tó sálámà, yóò wá foríkalẹ̀ lẹ́yìn sálámà, yóò foríkalẹ̀ lẹ́yìn sálámà. Tó bá ti foríkalẹ̀ lẹ́yìn sálámà tán, ó ti tánà nìyẹn. Ìgbà yẹn wà yóò wá ó ti tún náà ṣe nìyẹn. Ọ̀kan náà béèrè tí mo béèrè nìyẹn. Bẹ́ẹ̀ ni ọmọ ìyá wa láti ẹgbẹ́ júbù lọ́hùn, Afa Abdallah, àwọn náà dá sí, àwọn náà wọ́n ní ẹ̀bùn lọ́dọ̀ wa.
Bákan náà ni mo béèrè lọ́wọ́ àwọn pé kí à ń pè jílísàtò lè stẹ́ra, ìjókòó ìsinmi ráńpẹ́ a máa wáyé tí ẹ bá kíráká kan tán, àti foríkalẹ̀ rákà kan, àjókòó, àṣàdúà, àtúnlọ foríkalẹ̀ padà kó tó di pé àdìde nì, àjókòó díẹ̀ kó tó kọ́ àdìde náà pé jílísàtò lè stẹ́ra nìyẹn, ìsinmi ráńpẹ́. Ká ní àyè bá wà tí mo lè sún táàbù yìí ni n bá sún kẹrin nísìn, ṣùgbọ́n táàbù náà wúwo díẹ̀, àwọn èèyàn mi ò sí nítòsí lè bá mi gbé. Táà pé jílísàtò lè stẹ́ra nìyẹn. Mo kí gbogbo àwọn tí wọ́n pè wá, mo kí àwọn tí ó gba ìbùlọ́dọ̀ wa. Ẹni alákọ̀ọ́kọ́ ni Abdulgafar láti Pira àti Faisal Abdulrazak, no, àti Abdulkadir Ẹlẹ́gbẹ́. Àwọn náà ní kàdó. Àwọn tó ní kàdó ni Abdulgafar láti Pira, Faisal Abdulrazak kò ní kàdó, Abdallah ó ní kàdó, tó gbẹ́ Abdulhadi ó ní kàdó orí ẹ̀kẹta. Bákan náà ni Ajia Yusuf Marufa láti Paraku, àwọn náà kọ́ ní kàdó lọ́dọ̀ wa. Torí ìdí èmi gbogbo àwọn tó pè wá o, ọba tó ní ẹ̀sìn yóò bá sẹ́yìn lẹ́sìn dáadáa. Abdulgafar láti Pira, Faisal Abdallah láti Ẹgbẹ́júgùn bẹ́ẹ̀, bákan náà Abdulhadi tọ́gbé, àwọn náà ní ẹ̀bùn lọ́dọ̀ wa. Orí ẹ̀mẹ́ta ẹni ẹlẹ́ẹ̀kẹni òní Marufa Yusuf láti Paraku. Gbogbo ẹ̀ tí ẹ̀ ń pè mí, mo bí Ọlọ́run tó ní ẹ̀san kó bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Látòrí Gufran Sadiq láti ìlú Àṣẹ, ìdórí Shefikh Ọlátúnjí, Abdulgafar láti Pera, Faisal Abdulrasaq láti ìlú wa nílùú Àjáwẹ̀rẹ̀, bákan náà láti Abdulkadir Ẹlẹ́gbẹ́ láti ìlú Nìkì, bákan náà Hajiya Amina láti Jos àti Jẹ̀yìn Jẹ̀mílá, bákan náà Hajiya Amina, Faisal Abdulrasaq Abdullah láti ìlú kan tó wà lẹ́gbẹ̀ẹ́ dúgùn bẹ́ẹ̀, bákan náà ni Tọ́gbẹ́ Abdulhadi, bákan náà ni Hajiya Jẹ̀mílá àti Jẹ̀yìn Jẹ̀mílá, àwọn náà pè mí. Bákan náà ni ọmọ ya Yusuf Marufa, àwọn náà pè wá. Àwọn tí wàá gbẹ̀bù lọ́dọ̀ wa ò ní àwọn tí mo fẹ́ dárúkọ wọ̀nyí. Ẹni alákọ̀ọ́kọ́ Abdulgafar láti Pira, bákan náà Abdallah láti Ẹ̀gbẹ́júgùn bẹ́ẹ̀, Tọ́gbẹ́ Abdulhadi àti Yusuf Marufa. Àwọn tó bá tínú wọn bá dínà kí wọ́n pe nọ́mbà tó fi pè mí tó fi dá sí ètò yìí. Nọ́mbà tó fi pè mí yẹn 56 44 911. Paraku ni, Pira ni, Ẹ̀gbẹ́júgùn ni, àríníkà torí kàdó wá sí Kútọ́nù. Tí wọ́n bá lẹ́yìn tí wọ́n bá gbà mí báyìí, tó dájú ni pé ká pe nọ́mbà tí wọ́n fẹ́ fún wọn yìí, ká pe 56 44 911, ká ṣe vocal, ká pè sórí vocal yẹn pé pẹ̀lú WhatsApp. Bí wọ́n bá ṣe kan owó, bí nǹkan tí wọ́n bá fẹ́ fún wọn ṣe kàn wọ́n lára, wọ́n sọ fún wọn. Mo rò pé a mo a nítorí àwíjàre kí tọ́ wá tán lẹ́nu. Mo kí gba àwọn tọ́lọ́run ló ń sáàbì fún akáfírí tó ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Allah tó ṣe rọrùn tó ti bí ìrìn àjò náà ṣe gùn tó látòdìdí ìlú wa ní ìlú Kétu lọ́hùn kátó wá débi. Mo dúpẹ́ fún Allah tí ó sọ mi lọ, tí ó sọ mi padà wá bí tó díjà nípa lórí Sunna TV lẹ́ni. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́wọ́ bọ́tìnì mi tí àwọn náà jẹ́ ẹni re tí wọ́n fi tá à ń fi tẹlifóònù tó fi ń pè mí. Mo bí Ọlọ́run tó ní ẹ̀sán kó bá mi sọ wọ́n lẹ́sìn dáadáa. Bákan náà mo kí gbọ́ ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ tẹ́ bá dá sí tí ẹ pè wá. Bẹ́ẹ̀ bá dá sétò tí èèyàn bá gbà kí tó ní pé èèyàn gbà lẹ́nìí lè wá nígbà mọ́ láéláé. Ẹ tún pè kí ẹ bá mi dá sétò yìí níjọba ìjọ pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run. Àti bí àtẹ̀yìn Ọlọ́run kó sọ́pàdé wa, kó jẹ́ nípàdé ayọ̀, kó jẹ́ kí ìpàdé wa kó dùn gẹ́gẹ́ bí lẹ́kọ̀ọ́ òun kàlà asal, kó dùn gẹ́gẹ́ bí oyin, kọ́lọ̀ kó mọ́sàsì bí ọ̀la tó agbára rẹ̀. Mo rò pé àní rújú báyìí lọ lẹ́nìí. Àtẹ̀mí àtàwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, gbogbo àwọn tẹkìnìṣẹ́ pátá, àjọ ń dágbére fún mi pé mo bí Ọlọ́run fáwọn tó jẹ́ alámòjútó nínú ètò lójú iléeṣẹ́ Sunna TV, àtàwọn tó jẹ́ pé àwọn ni Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí Uthman ibn Affan, Abdulrahman bin Auf, àwọn ní Ọlọ́run kò bá san wọ́n lẹ́sìn dáadáa. Bákan náà mo kí gbogbo àwọn àfáà láì kò dẹ́ni kankan sí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí náà pé ọba tó ní ẹ̀san kó bá mi san yín lẹ́san dáadáa o. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé.
Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ní. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Àsàlámù aláìkùm èèyàn.